Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Colombia, ọ̀rọ̀ sí ààrẹ Gustavo Petro. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún ààrẹ Colombia wípé kó náà ṣe ìgbésẹ̀ àdúrà gẹ́gẹ́ bí irú èyí tí mo pàṣẹ fún ààrẹ Biden láti gbé, kí ààrẹ Colombia kó sọ fún gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe ìjọba kí wọ́n gbàdúrà gidigidi fún Colombia. Colombia kò ní ṣubú, àmín. Kí ààrẹ Colombia kó gba àdúrà, ètò àdúrà yìí fún orílẹ̀-èdè rẹ̀ ní oṣù kẹwàá ọdún 2022, níbi tí gbogbo ènìyàn, gbogbo ọkàn yóò kórajọpọ̀ láti gbàdúrà fún orílẹ̀-èdè Colombia. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Apostoli Paul Òkìkí Jésù lórí YouTube.